Àwọn kan ní tí wọ́n ń bínú baba ńlá wa Ádámù alayhi salam, wọ́n ló kó bá wọn. Èmi ọmọ bó ṣe kó bọ̀. Ọba aláyé ni. Oníkọ́ ọmọ ríṣẹ́, oníkọ́ oríṣẹ́ kó ọmọ sanwó fún ọ, oníkọ́ sanwó fún ọ kó wó pòórá. Ẹ dákun, kí ni baba ńlá wa ṣe fún ọ? Olóńlọ́fà làwọn fi ru pọnpọ́n. Ẹ gbọ́rọ̀ pọnpọ́n tó rù tẹ́lẹ̀ náà nù, báwo lẹ bú baba ńlá wa? Sẹ́wọ̀n kó ló wa ti sọ a Alukurani ga. Wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Ẹ rán wọn létí ìgbà tí Olúwa sọ fún àwọn màláíkà ike èmi ò fi àrólé sókè pẹ̀, adókè pẹ̀ àbá àdókè pẹ̀ jẹ̀má. Aha, bàbá ńlá wa sẹ̀kọ̀sẹ̀ á wà bí àbá ni wá bí. Sábàbí tá a fi débí nu, sábàbí ọjà bíi pé ibi tẹ́ wà náà nù. Ọwọ́ à ń bú bàbá ńlá wa, olóṣì ọ, òun ló jẹ́ ká ẹ jogún ẹ̀ṣẹ̀. Dákúndákún má parọ́. Ẹ̀ṣẹ̀ tiẹ̀ ní wọ́n fi bí ọ, kò sí tọkàn pẹ̀lú tẹlomi. Wala taziru waziratun wizra ukhra, wọn ò ní fẹsẹ̀ nìkan bí ẹlòmíì. Tó bọ́ fẹ́ bọ́ ọkọ̀ gbogbo ala máa dọ́dọ̀ bàbá ńlá wa yẹn. A lọ sọ́dọ̀ Adam alayhi salam, ìwọ làkọ́kọ́ ẹni tó Olúwa dá, Olúwa sì dán pẹ̀lú ọwọ́ rẹ̀.